Oníwàásí àgbáyé, sọ̀rọ̀sọ̀rọ̀, ọba àwọn oníwàásí, Sheikh Alhaj Muideen Ajani Bello, bàbá ti lọ, bàbá ti jẹ́ pé Ọlọ́run, bàbá ti dágbére fáyé, bàbá ti wọ káàlẹ̀ lọ, wọ́n ti lọ jẹ́ pé Elédùmarè ọba tó dá wọn. Ní àárọ̀ kùtùkùtù ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀, ọjọ́ kẹfà oṣù kejìlá ọdún 2024, òní bàbá dágbére fáyé. Ní bàbá ni wọ́n mí èémí ìgbẹ̀yìn tí wọ́n lọ bọ́lọ́run bá wọn. Ilé àkọ́bí bàbá tó wà nílùú Ìbàdàn òní bàbá dágbére sí o, òní bàbá dákẹ́ sí, tó túmọ̀ sí wípé ọwọ́ ọmọ òní bàbá dákẹ́ sí. Bàbá ti wáyé o, bàbá ti ṣẹlé ayé, bàbá ti fàyè sílẹ̀, wọ́n ti lọ jẹ́ pé Ọlọ́run ọba dẹ́dà wọn. Tá a bá ń sọ nínú àwọn oníwàásí àgbáyé, àwọn oníwàásí ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n milẹ̀, wọ́n halẹ̀, tí wọ́n dáńtọ́ lẹ́nu, tí wọ́n sì mọ tinú tẹ̀yìn Al-Qur'an, tí wọ́n sì gbàgbọ́yé ẹ̀sìn tí wọ́n gbé dání, tó jẹ́ pé káàkiri àgbáláyé òní wọ́n ti mọ bàbá Sheikh Muideen Ajani Bello gẹ́gẹ́ bí oníwàásí ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá wáyé, bàbá nípa, wọ́n nípa torí pé yàtọ̀ sí pé bàbá yìí jẹ́ oníwàásí àgbáyé tí gbogbo ayé fẹ́ gbọ́, tí wọ́n fẹ́ gbọ́rọ̀ ẹnu wọn. Bàbá tún nílé ẹ̀kọ́, wọ́n jẹ́ akọ́nilékéwú, débi wípé wọ́n tún nílé ẹ̀kọ́ kéwú, wọ́n dẹ̀ nílé ẹ̀kọ́ òwe ti Western education, tó túmọ̀ sí wípé àìmọye ọmọ, àìmọye ènìyàn òun ni wọ́n ti kẹ́kọ̀ọ́ lára bàbá táwọn náà ti dèèyàn pàtàkì, tí wọ́n ti dèèyàn re nínú ayé. Olórí àṣeyọrí, olórí oríire, òun sì ni kéèyàn ó lè mọ tọ́ka sí pé ah, lágbájá, ara mi ló ti kẹ́kọ̀ọ́, ara mi ló ti dìde. Tàmẹ̀dò, ara mi ló ti kẹ́kọ̀ọ́, ara mi ló ti dìde. Lámọrin, ara mi ló ti jẹ́yàn. Ọba oríire nìyẹn, olórí àṣeyọrí nìyẹn fọmọ ẹ̀dá dámọ̀ lókè pẹ̀. Ìdí rèé tí mi fi sọ wípé bàbá Sheikh Alhaj Muideen Ajani Bello, tí mo fi sọ wípé wọ́n wáyé, wọ́n sì ráyé wá, wọ́n wáyé, wọ́n sì sáyé re. Ẹ wo èèyàn bó ṣe pọ̀ tó níbi ìsìnkú bàbá. Ẹ wo àwọn èèyàn bí wọ́n ṣe ń banújẹ́. Ẹ wo àwọn èèyàn bí wọ́n ṣe ń káwọ́ lérí pẹ́nire lọ. Iyì ẹ̀dá nínú ayé kò jù báyìí lọ. Àwọn nǹkan tá a rí yìí ó ń ṣàpẹẹrẹ wípé bàbá ráyé wà, ó ń ṣàpẹẹrẹ pé bàbá ráyé ṣe, ó ṣàpẹẹrẹ pé bàbá ṣẹlẹ̀ ayé re. Àwa abẹ Olódùmarè, abẹ Adẹ́dàá kí ó bá ní gba bàbá, kó bá ní gba àbọ̀ wọn, kó bá ní kà wọ́n mẹ́ni re. Kọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ kí wájú tí wọ́n kọjú sí kó jẹ́ kó dáa. Ẹ̀yìn tí bàbá fi sílẹ̀ kọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ kó bàjẹ́. N tó mí nínú nǹkan tí bàbá fi lẹ̀, èyí tí ò mí Nínú nǹkan tí bàbá fílẹ̀, kọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ kíkan kó bàjẹ́ nínú gbogbo wọn. Ah! Ó lágbára o. Bàbá dágbére fáyé lẹ́ni ọdún 84, 84 years ni wọ́n ní bàbá lò lókè pẹ̀, 84 years. Wọ́n dẹ̀ ní látọdún 1950 òní bàbá ti ń ṣe kíni ni wọ́n ti ń jíṣẹ́ Ọlọ́run. Òní bàbá ni wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run káàkiri àgbáláyé. Ẹ wá wò ó, ọdún 1950 sásìkò yìí. Àdúpẹ́. Ẹ̀kọ́ ni kú jẹ́ o, gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, wáàsí òní kú jẹ́ fún àwa tá a kù, torí pé ẹni tó kú ti kú, àwa tá a kù ńlá tún kù. Kọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ kí ọjọ́ jìnnà síra. A kí gbogbo mùsùlùmí káàkiri àgbáláyé kú ara fẹ́ra kù ẹni rere tó lọ. Ọjọ́ jìnnà síra o, ọbẹ̀ Èdùmàrè yóò sì bá ní fi àlùjànnà onídẹ̀ra, yóò bá ní fi ta wọ́n lọ́rẹ. Ẹ jẹ́ kí amúdẹ̀ wá fún yín bí ètò ìsìnkú bàbá bó ṣe lọ ní ilé wọn.
Ọmọ pé ẹni
Open this gate.
No, no, everybody go enter.
Close the gate.
No be everybody.
Everybody.
Security yóò dá mọ́. Oníwà lọ security ò.
Bá a ṣe sọra wa mú yẹn, ẹja lu ẹ̀yìn jẹ́.
Ẹ̀kọ́ dín máa tán.